Leléyìí? Kí leléyìí? Gbọ́nu gbọ́nu, ta ló fún ẹ ní téèpù yìí?
Bọ̀bọ́ kan tó dúdú lára ó ń gbé mú fún yín sà.
Ìwọ dẹ̀ ti wo?
Rárá sà, mi tí wò sà.
Kí ló porúkọ ara ẹ̀ fún ẹ?
Kò sọ orúkọ rẹ̀ fún mi sà.
Kò lè fún ẹ ní phone number ẹ̀?
Kò fún mi ní contact ẹ̀, ó ní pé tí n bá fún yín pé á yé yín sà.
Má ló ń jẹ.
Okay sà, thank you.
Ikú rèé. Àṣé kò sí tó lè. Ta ni? Hello.
Hello. Senator Ìbíkúnlé Àjànàkú.
Ta ló ń sọ̀rọ̀?
Ẹ ní láti mọ ẹni tó ń sọ̀rọ̀. Mo dẹ̀ mọ̀ pé dájúdájú bẹ́ẹ̀ ṣe wà yẹn, ẹ ti rí àwòrán ara yín. Àbẹ́ ẹ̀ tí rí, ẹ sì máa rí. Ṣùgbọ́n tẹ́ bá ti wá rí, ó yẹ kẹ́ ti mọ̀ pé láti ọ̀dọ̀ èmi tí mò ń sọ̀rọ̀ ẹ ló ti wá. Kò sí nǹkan tí ẹ fẹ́ forúkọ mi ṣe. Bẹ́ẹ̀ ni, ẹ kú ìbọ̀rí àná. Ẹ ti rí bí ẹ ṣe fi odindi èèyàn kan ṣoṣo bọ́rí nítorí pé ẹ ń lọ sí ipò gómìnà. Àwa ti rí i, a ti wò ó, òun náà làwa náà ṣe fi ránṣẹ́ sí i.
Mo tiẹ̀ ti wò ó, àmọ́ kí ló lè tó lè ta ni mò ń bá sọ̀rọ̀ gan, kí lorúkọ yẹn?
Ẹ wo, ẹ̀yin lẹ lórúkọ o. Àwa kò sẹ́ni tó mọ̀ ìyá wa, kò sẹ́ni tó mọ̀ bàbá wa, kò sẹ́ni tó mọ̀ wá, kò dẹ̀ sẹ́ni táwa ò mọ̀. Àwa ò ní orúkọ kankan tó lè bàjẹ́. Ẹ̀yin lẹ́yìn lórúkọ tó lè bàjẹ́. Ìbẹ́yìn náà lẹ̀mọ́ pósítà yìí ni wọ́n ń wò kiri. Ẹ̀yin lẹ́ ń polówó ara yín náà mọ̀ èèyàn jàǹkàn ní. Ẹ wo, ìṣẹ́jú kan péré báyìí ló kù díẹ̀, orúkọ yẹn máa jábọ́ pọ̀, wọ́n á máa ṣí pósítà yín lára ògiri.
Kò yẹ kó lè tó yìí. Bó ṣe rò bọ́rọ̀ yẹn rí kọ́ ló tiẹ̀ jẹ́ ká ríra, jẹ́ ká ríra yẹn, ká sọ bí ọmọlúwàbí síra wọn jọ.
Ẹ ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ ni, gbogbo ìtẹ́ ìṣe tẹ́lẹ̀ yẹn èmi rò bóyá tún fẹ́ máa lọ gbọ́ agbára látòrí fóònù ni. Now, nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ ṣe ni wípé tẹ̀dẹ̀ gbọ́dọ̀ ṣe torí pé ẹ̀mí yín wà lọ́wọ́ mi. Ẹ bá ti lè fún mi ní good complete 15 million. Ok, ẹ má wọrí gbà yẹn, ó ti pọ̀ jù, kò sí problem gbà yẹn.
Ẹ ló jọ, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀ jọ. Ó dà, kò burú. Ẹ bí bá tiẹ̀ wá rí 15 million tí mo fẹ́ fún ẹ, ibo ni màá ti kó wá bá ẹ?
Ìyẹn ò ń ṣe problem. Àti gbowó pàdé mi àti fún yín ní disc kò ṣe problem. Tẹ́yìn bá ti comply, gbogbo nǹkan tí mo sọ fún yín yẹn ó máa di mímú ṣẹ. Disc yẹn àwọn máa destroy ẹ̀, àbí kí n mú wá fún yín kẹ́dẹ̀ lọ destroy ẹ̀ bó bá ṣe wù yín. Èmi ò ṣe mass dub. Ẹyọ kan ṣo péré ló wà lọ, master copy yẹn náà ni. Tí bá ti mú fún yín, ẹ lè tọ́jú ẹ̀ àbí kẹ́ fi síbi tó bá wù yín àbí kẹ́ destroy ẹ̀. Bó ṣe rí nìyẹn.
15 million. Ẹ tí ń bá wá rúwọ́ àwọn ibo ni kí n kó wá?
Tó bá jẹ́ yẹn ni, ẹ wá ní sùúrù di àsìkò tó bá wù mí lọ́kàn mi, tí n bá decide, màá wá get back sí yín, màá pè yín ibi tá a máa ti pàdé. Abẹ́gbọ̀, ó dàbọ̀.
Ah, ah, mo mà wá wọ̀ ọ́ o.
Bọ̀dá mi jẹ́ ti jiná náà.
Oúnjẹ ṣá lọ́rọ̀ lẹ̀. Kò lè yẹ. Torí lọ́wọ́ tí mo wà yìí, oúnjẹ sílẹ̀. Mi ò tí ì ready láti jẹ. In fact, mo lè má jẹun gan mọ́ lẹ́nu. Nǹkan tí mo bá fàájọ oúnjẹ lọ, I'm talking about a very big business. Business tó máa mú owó wọlé fún mi. I'm talking about money. I'm talking about food. Ah, wọ́n máa jẹun o, tó bá jẹ oúnjẹ ló kàn wọ́n, èmi ò nílò oúnjẹ for now, ó lè lọ jẹun o. Ah, èló gan lóúnjẹ tó sè? Ẹ èló lóúnjẹ tó sè? Èló?
Oúnjẹ tó sè bá parí ẹ̀ wíwá 250 and 500, ó pọ̀ jù 1,500. I'm talking of huge amount. I'm talking of big money. I'm talking of food.
Wàhálà, mo disappoint yín. Oúnjẹ 25 ni mo sè.
Mo lè jẹ, mo lè má jẹ, ó lè bàjẹ́, kò ní meaning. But ìwọ ò jẹun ẹ̀.
So ẹ̀yin lè kọ́ oúnjẹ nítorí ẹ̀ ń tẹ́ fún un bẹ́ẹ̀ ṣe láìpẹ́ oúnjẹ tó. Bọ̀dá mi, ẹ̀yìn tó wá jẹ́ ọ̀pẹ́ kì í jẹ oúnjẹ tó bá ti tutù.
Jẹ́ lọ jẹ tiẹ̀, kò fi tèmi lẹ̀, ó lè tutù, ó lè má tutù, ó lè bàjẹ́. Àbí kó gbóná.
It's okay.
Ah! Oh boy, see my life outside. Ah, ayé mi rèé lóde. These are my lives. I have two lives. One, this is one life. This is two life. Mo di Mario. Èmi ò ṣe é.
Mo ti fọgbọ́n wò ẹ́ káàkiri. Ojú ẹ náà ló tutù ló tutù tó yìí. Kò lè tó yìí. Èké lowó tó wá ń dẹ́rù bà mí, tó ń dún màhúrú, tó ń dún màhúrú mọ́ mi bẹ́ẹ̀ yẹn. Ìyẹn le díẹ̀. À ó sì ní wàá fi mí ṣẹlẹ́yà. Àmọ́ ẹ̀ka ṣe bẹ́ẹ̀. Àá wo kó má sí tó wà lọ́wọ́ ẹ̀ gan. Kó sọ fún mi pé o nílò owó. Kódà 20 million máa fún ẹ tí ò ní mú jà lọ́wọ́ dání. Ẹ̀ka ṣe bẹ́ẹ̀ ṣùgbọ́n.
Gbogbo èyí tí ẹ̀ ń sọ yìí, mi ò ní time gbogbo yẹn. Àwọn bọ́ìlì mi, mo ní láti wà ń gbòòrò. Nǹkan tá a wá bí wá sọ ni kẹjẹ ká sọ. Tó bá wà ní ẹjẹ mọ̀, tí ó bá sílẹ̀ ẹ jẹ́ kémi get out lọ dispatch kó lè. Very simple, máa sáré lọ́wọ́ kan tí ó pẹ́.
Ẹ ohun tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ tèmi wà nílẹ̀, ṣùgbọ́n tí èyí tèmi fẹ́ gbà lọ́wọ́ wọ̀ náà wà nílẹ̀.
Ó wà lára bí mo ṣe wà yìí, tóyìn bá ti rí nǹkan tí mo fẹ́ rí, kémi dẹ̀ gbà, kí n dẹ̀ ṣe kí ni kí n fún yín package yín, kí n máa get out.
Ó gbàgbé ẹ̀, àdéhùn làdéhùn, èmi ò yí àdéhùn, owó ẹ̀ wà nínú mọ́tò, ó yá máa bọ̀ wá gbà. Fún ẹ lọ́rùn, wọ́n má bàjẹ́ o. Lémi, èmi ni wọ́n ló máa bà lórúkọ jẹ́ láàárín ìlú yìí, ò ní wá mọ́.
Èmi náà fẹ́ wá léyìí o. Dangote ò lórí méjì. Bẹ́ẹ̀ gàrí bẹ́ẹ̀ àyíká lọ́wọ́. Yes ma. Ẹnu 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 ẹgbẹ́ tí yìí sì ma.
Ó ṣeun, àní mi mọ̀ pé mi lómi inú ilé, mo ti gbé nǹkan kaná. Ó ṣe, mo dúpẹ́.
Yes ma.
Hello.
Hello ma.
O.
Ẹ jọ̀ọ́, a mú nọ́mbà yìí lórí fóònù ọmọ ẹnìkan ni o, so ó dẹ̀ fi save màámi. Àwa ń sọ fún yín lásìkò yìí pé ẹni yẹn ó ti kú.
Ẹni wo?
Ẹni yẹn ti kú.
Mo gbé mo gbé ọ.
Mama, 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 kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ṣẹ́gun ni.
Kí ló ṣẹlẹ̀? Ṣẹ́gun wo ni ẹ?
Ṣẹ́gun ọmọ mi ni. Wọ́n ní ó kú, wọ́n ní ó kú, wọ́n ní ó kú.
Ṣẹ́gun wo ni ẹ? Irọ́, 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 mama, mama, ẹ wo bí, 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 ẹ wo bí.
Ẹ bá mi pé nọ́mbà yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pé, ẹ jọ̀ọ́, ẹ bá mi pé nọ́mbà yìí.
Ẹ dúró mama, ẹ dúró, ẹ dúró mama, ẹ pè ẹ dúró, Ṣẹ́gun, Ṣẹ́gun kú.
Ẹ bá mi pé nọ́mbà, ẹ bá mi pé nọ́mbà yìí. Wọ́n ní Ṣẹ́gun kú ni.
Ẹ dúró mama,
Ẹ jọ̀ọ́, ẹ bá.
Ìrọ̀ ẹ ní sùúrù, ẹ farabalẹ̀.
ẹ dúró, ẹ dúró mama, ẹ fara balẹ̀, ó lè máa Ṣẹ́gun sí ọ̀rẹ́, ẹ wo bí, mama, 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 ẹ wo bí, mama, ẹ wo, ẹ wo bí, ẹ wo bí, ẹ Ṣẹ́gun ọmú, mama, ẹ wo bí, mama, ẹ wo bí, mama, ẹ wo bí, ẹ wo bí, mama, ẹ fara balẹ̀, ẹ má fara, ẹ má fara, ẹ mama fara balẹ̀, mama, ẹ fara balẹ̀, mama, ẹ fara balẹ̀, ẹ Ṣẹ́gun sí mama, mama, ẹ fara balẹ̀.
Báwọn pè wọ́n padà, ó lè má gbé. A ní kó báwọn wò ná. Báwọn wò ná, pè padà, pé nọ́mbà yẹn pè padà. Ooo, màmá, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ farabalẹ̀. Ó yá, ó yá, báwọn pè. Ẹ ní sùúrù. Welcome, Daddy.
Hey baby.
Daddy, Samuel ti máa sọ fún yín nípa jọ wà school ọ̀rẹ́ mi.
Ok, ọ̀rẹ́ ẹ lẹ́ àìsí ẹ máa ṣeré tí ẹ máa ṣeré.
Gbọ́njúbọ́lá, má sọ fún mi pé bàbá ẹ ló wọlé lọ yẹn.
That's my biological daddy.
Níta ni bàbá ẹ lápàyàn.
Daddy mi ò ṣe apààyàn.
Bàbá ẹ lápàyàn. Wo bàbá ẹ tó fi odindi èèyàn bọ́rí, wọ́n dídì bẹ orí èèyàn fún bàbá ẹ bá fi bọ́rí fún torí ọlá torí ipò. Gbọ́njúbọ́lá, ah!
Politician ni daddy mi, wọ́n lè pààyàn débi pọ́ máa pààyàn. Daddy mi ò ṣe apààyàn.
Apàyàn ni bàbá ẹ, wo tó bá rẹ lójú. Mo ní evidence, mo ní tape, wo máa play ẹ fún ẹ, máa play ẹ fún ẹ, wàá confirm. Ikú bọ̀dá mi, wàláì kò lè ṣẹ́yìn bàbá ẹ.
Irọ́ ni, daddy mi ò lè pààyàn débi pọ́ máa pààyàn. Daddy mi ò ṣe apààyàn.
Jẹ́ wá sọ̀kọ̀ fún ẹ kó yí ẹ lẹ́ni báyìí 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 sìn. Torí mo ṣe ń lọ yìí, mi ò fẹ́ rí ẹ mọ́ nílé ayé mi, mi fẹ́ pàdé ẹ mọ́, mi fẹ́ gbúrò ẹ mọ́. Tí bá ń bọ̀ báyìí, tó bá rí mi kó sádànù, tó bá sádànù, èmi gan mo fẹ́ pa ẹ dànù. Apàyàn ní apàyàn, apàyàn ní.
Kí ló ṣe ẹ́? Èèyàn wò ṣùṣù ó pe bàbá ẹ lápàyàn, ó tún wá ń lè ṣó fẹ́ pè padà ní. Bọ́ sókè mi.
Samuel, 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 ó lọ ṣe adúrúkọ bàtàbàtà báyìí.
Ma, ma, ma.
Samuel, ó mọ ẹgbẹ́ àwọn alágbára yìí ló lọ sọ̀rọ̀ sí ni. Sẹ́nẹ́tọ̀ àbí kí ló ti pè wọ́n? Ó dáa, tó bá ní ọmọ ẹ̀ ò ní sọ fún, tọ́mọ ẹ̀ bá lọ sọ fún kọ́. Ìwọ mọ̀ pé káàdì síbẹ̀ àgbọ̀n la ṣe sọ létí ọmọ ẹ̀. Samuel, wọ́n ní ṣòjì la ṣe ń jòkúté onídòdó. Wọ́n ní tójú bá rí báyìí, ẹnu àsìpamọ́. Kí ló ṣe lọ́tẹ̀mí ò lè pamọ́ náà?
Màámi, kí ló dé tẹ́ fi ń sọ̀rọ̀ báyìí? Ọ̀rọ̀ ti fi ojú ara ẹ̀ hàn. Àá, eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Ta ni ò mọ̀ pé eégún àtiró tó wọlé ni èèyàn àtiró tó jáde? Màámi, ṣe rí evidence tó wà ní téèpù yẹn? Ó tó nítorí tó fi jẹ́ pé sínétọ̀ yẹn ló máa pa bọ̀dá mi. Ah, kí mo tẹ́ sọ gan? Òun ló pa bọ̀dá mi. Ọkọ mi ò kí ń tọ́ mi jẹ, òun ló pa bọ̀dá mi. Òun ló pa.
Ha! Ha! Ìwọ ọmọ yìí. Ha! Ó ti kó bá rẹ̀ tán. Báwo ni wọ́n ṣe mọ̀? Ṣé sojú ẹ̀ ló ṣe pa? Bó bá tiẹ̀ gbé òun náà ló pa ní fílẹ̀ fọlọ́hún. Yá fìjà fọlọ́jà ká fọwọ́ lẹ́rọ̀. Àbí ṣáà lè dájà ara wa gbé ni? Ọlọ́run lọ́bọ olùgbèjà kí kọ́ lọ́n gbèjà wa. Ìwọ má máa parẹ́ fún mi. Ẹ́ jọ̀ọ́ ṣàánú mi. Ó mọ̀ pé mi ò lẹ́lò mi yàtọ̀ sí wọn náà. Ìgbà wo tẹ̀gbẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ lẹ̀? Ìgbà wo ni? Ah! Nǹkan tí mi kàn fẹ́ sọ fún ẹ, tó bá ti dé skul lọ́la, lọ sí ọ̀dọ̀ ọmọ yẹn kó lọ bẹ̀. Ìpè kan tó sọ yẹn o, ìpè sọkúsọ ni o tiẹ̀ mọ̀ nípa tó ń sọ. Ṣọ́rọ̀ mi ti yẹ kó o ti lọ bẹ̀.
Màámi ẹ wá, tó bá jẹ́ nítorí títí Gbọ́njúbọ́lá ni ẹ ń sọ, ṣe rí Gbọ́njúbọ́lá, mo ti sọ fún láti lẹ̀ tẹ́lẹ̀ ní pé mi àti ẹ̀ mi ò fẹ́ rí mọ́ láyé mi. Kódà mo sọ fún débi pé tó bá ń bọ̀ báyìí, tí bá ń bọ̀ báyìí, tí ń bá rí, èmi kan máa pàdánù ni. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn, ó dẹ̀ ti rí bẹ́ẹ̀, ẹ má bínú.
Ah! Ọmọ yìí má ti ní ti lápá ọmọ. Ọmọ yìí má fẹ́ kó bá ní. Ha! Ọlọ́run ẹlẹ́dàá mi ló ṣàánú mi o.
Samuel, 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 wọ́n ṣàmú ń bá wíwò, at least wá tiẹ̀ ṣe dá mi lóhùn nà ẹ́. Ṣé o ṣáà sì mọ̀ nǹkan tí mo fẹ́ bá ẹ sọ? Àtàárọ̀ gan tí mo ti fix appointment pẹ̀lú ẹ tó ti wá, mo ti rò bí pé ò fẹ́ bá wa ní kinní ni.
Wetin you dey talk sef? Ah, ṣe bí wọ́n ní pé ọ̀rọ̀ kì í wúwo káfọ̀bẹ́ bu ni.
Àbí náà.
Gbogbo alamọ Gbọ́njúbọ́lá àti Samuel nínú campus wípé tígbìn bá fà báyìí ìkara wọn máa tẹ̀lé ni. Suddenly àmọ́ tó ṣẹlẹ̀. Samuel, kí ló ṣẹlẹ̀ gan kò yé wa.
Níkẹ́, tí ẹ ní sùúrù. Samuel, kí ni kò bá máa ṣẹlẹ̀ láàárín wa àti Gbọ́njúbọ́lá? You be guy now, ọkùnrin ní obìnrin lòun. Tí nǹkan bá ń ṣe bí ewúrẹ́, èèyàn kan máa ń ṣe bí àgùntàn. Nǹkan tèmi kàn fẹ́ ni pé kí gbogbo ẹ̀ tán lẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ní sùúrù o. Tí mo bá mọ̀ wípé nítorí ọ̀rọ̀ Gbọ́njúbọ́lá lẹ ṣe invite mi síbí báyìí, mi ò ní wá o. And ìwọ, mo mọ̀ wípé ọ̀rẹ́ tímọ́tímọ́ ló jẹ́ sí. Kó má dàbí pé ìjà tó dé lórí ìdòwe òun ló jẹ́ kí n wá o. Ìjà tí kò lè parí láyé láyé ni.
Why?
Samuel, kí ló lè tó yìí?
Cool down now, Samuel.
Samuel, kò dẹ̀ jọ, má bínú náà. Ẹ má bínú, mo ṣáà ti ń bẹ̀ látijọ́ ẹ má bínú. Ó dẹ̀ mọ̀ pé ẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀ ni mò ń jẹ̀yà yìí o.
Ẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀. Ẹni tí wọ́n ń jìyà ẹ̀ṣẹ̀ yẹn, ṣé kìí ṣẹ̀jẹ̀ kan náà ni? Wo òun ló dífá fún wípé ìran ẹ mi ò lè bá wọn tó láyé mi.
Ẹ wá, ẹ ní sùúrù. Èwo lè jẹ́ ẹlẹ́dẹ̀ ẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀ ṣe fẹ́ fù wá ń bíbá ẹni? Tó nǹkan tó ṣẹlẹ̀ fún wa ká mọ̀ tọ̀rọ̀ náà.
Ẹ wo, èmi ò fi anybody sínú òkùnkùn nínú yín o. Òun ló wà in right position láti ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún yín.
Ẹ wo náà, kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ rojọ́.
Nǹkan kò ṣẹlẹ̀, ẹ ṣáà bá mi bẹ̀ kó má bínú, má ṣàtúnṣe. Wà jọ, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ ẹ jọ.
Má bínú, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
No, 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 ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, torí mi ò kí ń ṣe Ọlọ́run. À ń ṣe Ọlọ́run, ó ń dáríjì wá.
Ṣe o ṣe o ṣe. Tọkọ bá ti mojú ara tán,
Aláìlọ́dẹ yẹ bá.
Ṣe fẹ́ máa mímì sára ni? Kí ni? Ṣé yóò fẹ́ kíjà parí ni wọ́n wà ní? Ẹ máa lọ.
Kí ni mo ṣe fún yín? Kí ni mo ṣe fún yín?
Máa bọ̀ bí mo ṣe ń wọ ẹ̀yìn.
Kí ni mo ṣe fún yín? Kí ni mo ṣe fún yín? Kí ni mo ṣe fún yín?
Yes, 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 yes. Ṣé wàá rí i pé ẹgbẹ̀rún Samuel ò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́? Ìyẹn ni pé ò lè sáré ju ibi tó wà yìí lọ. Kò sí wàhálà. Sórí obìnrin lọ́ọ̀lẹ́ẹ̀kan pé kí ló ṣe? Lópin ìgbà tó bá tó mọ̀ wípé kò tọ́ kéèyàn bá alágbára dùn nǹkan papọ̀, ìgbà náà ni wàá tó mọ nǹkan tó ṣe.
A lè gbọ́ nǹkan kan lẹ́nu ẹ mọ́. Ìwọ yẹjú sí ṣíàmà wa. Mo ti sọ fún yín pé ìyà tí màálù jẹ kò ní kára, tí kì í ga, èyí ni wàá jẹ́ kò ní dọ̀là.
Ẹ filẹ̀ filẹ̀ ológun kú ààrẹ torí wọ́n bá yẹ ẹ̀sọ́ òògùn àbí tó lọ sí yẹn ni.
Gbogbo nǹkan tí mo mú dání kò sẹ́ni méjì tí mo ti torí ẹ̀ pèsè ẹ̀ nítorí Ọ̀rúnmìlà ni. Èjì ògbè bàbá Ifá lélẹ̀ ṣó ti yẹ, ṣùgbọ́n tó bá dijọ́ mi.
Bẹ́ẹ̀rẹ̀.
Ìjọ́ mi tí irú nǹkan báyìí bá máa ṣẹlẹ̀, wàá máa ti.
Ṣe fún ṣe nọ́mà fún ṣeré ìyá ẹ. Ṣé fún ṣe ìyá ẹ ìyá ẹ.
Wàá máa ti.
Ó yẹ kó mọ nọ́mà tì náà. Gbére.
Wàá máa ti.
Gbére. Gbére.
Guy, movement.
Daddy.
My only daughter, Gbọ́njúbọ́lá.
Daddy, mo fẹ́ bẹ̀ yín fún nǹkan kan ní sir.
Fẹ́ bẹ̀ mí lẹ́bẹ̀ẹ́. Ẹ̀bẹ̀ kí ni ó jàre, my dear?
Nípa ọ̀rọ̀ Samuel tó wá sí ilé wa lọ́jọ́sí.
Samuel, Samuel. Ta ni mo rí tó ń jẹ́ Samuel ní ìmọ̀?
Daddy, ẹ mọ̀ Samuel tí mo introduce yín lọ́jọ́sí, coursemate mi.
Ooo, lọ́jọ́ sí ẹ̀hẹ̀ mọ̀ rántí, kí ló ṣe?
Àwọn boys yín ló lọ attack ẹ̀. Wọ́n dẹ̀ ṣe léṣe gan, wà lọ́sípítù báyìí.
Kí ni ìpàdé ọlọ́jà pẹ̀lú asínwín? Tó bá ṣẹ̀ síbi kan tó bá wí, èwo ń tèmi.
No, Daddy, mo mọ̀ pé àwọn boys yín ló attack ẹ̀. Daddy, nǹkan tó sọ́njọ́ yẹn ó dùn mí ju ẹ̀yin gan lọ. Daddy, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ọmọ ẹni ìbàjọ́ ni àbáyọ. Èèyàn wá síbí níṣojú ẹ kòrókòró ń pe bàbá ẹ̀ lápàáyàn. Ó fẹ́ yẹ̀yẹ́ bàbá ẹ̀ láàrin ìlú. Ó ń gbìyànjú àti rán bàbá tiẹ̀ lọ síbi tí kò wù ú. Ìwọ wá wá síbí ní ẹjọ́ kí n jọ kí n farabalẹ̀ kó bà tèmi jẹ́. Wo nǹkan kan ní ìkíní téèpù tó ló wà lọ́wọ́ òun, lọ gbà nímọ̀ràn kó dá padà, kó dá òríjínà ẹ̀wọ́ ẹ̀ yẹn padà. Bí bẹ́ẹ̀ kọ́, ohunkóhun ló lè ṣẹlẹ̀.
Daddy, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ bá mi dáríjì. Lẹ́yìn eléyìí, ẹ má jẹ́ kí nǹkan kan tún ṣẹlẹ̀ sí mi, ẹ jọ̀ọ́ sà.
Ok, ó jọ láì náà ni mo ti gbọ́. Mo ti gbọ́. Gbọ́njúgbọ́njú olólùfẹ́ Samuel dọ̀bọ̀dìyẹsà tí ń fi garawa tó lé èèyàn rán bàbá ẹ̀ lẹ́wọ̀n báyìí. Ìjọ tẹ́lẹ̀ ìjọ ó ṣẹnu pẹ́yẹpẹ̀yẹ bí ẹnu pẹ́pẹ́yẹ.
Hello.
How are you? Èmi kàn fẹ́ kó mọ̀ pé a ti wà around by láti wá carry out operation yẹn. Ibo ni wọ́n wà?
Ẹ lè wá báyìí, àwọn ọlọ́pàá wà pẹ̀lú bọ̀bọ́ yẹn báyìí náà, ẹ lè wọlé nísìnyí.
Ẹ́ ọlọ́pàá. Ọlọ́pàá. Torí nǹkan tí màá kàn sọ fún ẹ ni pé ìwọ fọkàn balẹ̀.
Tẹ bá ti mọ̀ pé nǹkan tẹ máa ṣe kò ní kó bá mi lẹ́nu iṣẹ́ mi, èmi náà play along pẹ̀lú yín.
Torí alẹ́ òní lẹ́ kọ́mọ ìjọ márùn-ún, tọ́mọ epo nìkan ló máa nira. Ìwọ kò gbìyànjú tí a bá wọlé kó carry along pẹ̀lú wa. Ṣé ti yẹ? Tí ní kò fọkàn balẹ̀, kò sí wàhálà, ṣé ti yẹ? Alright. Ó ní àwọn ọlọ́pàá wà nínú hospital. Ọlọ́pàá? Yeah. Guy, kí la máa ṣe báyìí? Ọgbọ́n ò ní tán láyé káwa lọ sọ́run. Mú ìgò tó wà mẹ́rin wá.
Nọ́ọ̀sì Adé, ẹ máa bọ̀, ẹnu ẹ máa bọ̀, ẹ máa ṣe nǹkan tẹ̀ ń ṣe lọ́nà ẹ jẹ́ kí n àtẹ́.
Pẹ̀lẹ́. Sórí pé ìgbà tó máa jí kójú oorun, ọ̀gẹ̀dẹ̀ rẹ̀ ó pàǹtẹ̀tẹ̀, ó ń sá pamọ́. Ó ti gbàgbé pé kò síbi tóun fẹ́ sá pamọ́ sí fún jì bàbá àtẹ̀gùn. Sórí pé kò síbi tó lè sá pamọ́ sí lábẹ́ ọ̀run tá à ní wá ẹ̀ kan. Ó yẹ ẹ́ lẹ́nu pé wọ́n fún ẹ ní bẹ́ẹ̀dì, wọ́n tún fẹ́mi náà ní bẹ́ẹ̀dì. Tó bá jẹ́ sí wípé mọ́ṣúárì ni wọ́n gbé ẹ sí tó bá ti kú tán. Sórí nǹkan tí mo kàn fẹ́ sọ fún yín sìn, gbìyànjú láti comply pẹ̀lú chairman wa, nítorí pé ajúnilọ́ lè júni nù. Pẹ̀lẹ́ Samuel.
Ah, brother ìtẹ̀ ṣì ń sùn. Àá jẹ́ pé treatment wa ti ń react lára wọn yẹn, máa padà wá check.
Ẹ jọ̀ọ́ nurse, mo fẹ́ tọ̀, mo fẹ́ tọ̀.
Ok, ó yá, ẹ dìde tẹ̀lé mi.
Ah, ìtọ̀ gbọ́n mi gan.
Ẹ dìde kẹ́ tẹ̀lé mi.
Ní yẹ̀yẹ́ yẹ̀yẹ́ àmùdá.
Yé! Ẹ jọ, mi ò tọ̀ rárá rárá. Ìtọ̀ gbọ̀n mi rárá rárá. Àwọn tó fẹ́ pa mí gọgọgọgọ lélẹ̀. Ìkejì wọn lọ́mọ abá mi ní wọ́ọ̀dù nísinsìnyí. It's okay. Hands up. Hands up. Hands up. Àwọn gọgọgọ ni.
Hello Samuel. Ṣó ti gbọ́ pé àwọn ọlọ́pàá ti release àwọn guys tó bá daddy ṣiṣẹ́? Wo nǹkan tí mo fẹ́ sọ fún ẹ sìn ni pé kó kó gbogbo ẹrù ẹ kó máa sá kúrò nílé. Alright, nǹkan tí mo fẹ́ sọ fún ẹ nìyẹn.
Ah, Daddy. Ta ni dádì ẹ? Dá mi lóhùn. Dá mi lóhùn, mo ní ta ni dádì ẹ? Dádì ẹ ni wọ́n ń pètè pèrò àti ìran lọ́gbà ẹ̀wọ̀n. Àbí téèpù ọwọ́ ẹ̀ nǹkan?
Tape. Ah! Ẹ wo, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Níwọ̀n bàgbà tí mo ti mọ̀ pé nítorí tape tó wà lọ́wọ́ mi ni ìyà ṣe jẹ mí láti jọjọ́ yìí. Ẹ jọ̀ọ́, mo ṣetán láti lọ mú tape yẹn wá. Ẹ jọ̀ọ́.
Láìsí wo jẹ́ ìsòtọ́ fún ẹ. Má pa ara ẹ. Tí o bá fẹ́ràn ara ẹ, kó lọ mú téèpù yẹn wá. Tó o bá mú téèpù yẹn sílẹ̀, inú ewu ló wà. Kò dẹ̀ síbi tó ń lọ. Ṣùgbọ́n o ò lè ríbi sá sí torí wọn. Ṣòtúrí wọn. Ẹ mú aṣọ ẹ̀ fún un. Kó lọ mú téèpù yẹn wá. Is that clear?
Ayọ̀ ló ń sọ̀rọ̀. Èmi ti ra fóònù. Daddy òróró láti ra fóònù fún èmi ti ra fóònù. Èmi ti ra fóònù. Ṣé wàá wá sí school lọ́la? Ẹ mo máa wá sí school lọ́la.
Ayọ̀mídé!
Máa pè é padà, máa pè é padà, mummy mi ti pè mí.
Ayọ̀mídé! Ayọ̀mídé! Yes, mo ní kó gbá ni èmi máa pa ọmọ òṣì ọmọ dáadáa ọmọ àbí ìpàbẹ ni ó dẹ̀ lè pa mí. Olórí burúkú ọmọ ìfẹ́ yàrá yí àbí èmi máa kó òṣì ọmọ gidi adéfẹ́ náà tiẹ̀ palẹ́ ni. Ṣé ọmọ ni wọ́n ṣá ọmọ lásán ni ó dẹ̀ lè pa mí, bàbá ẹ̀ ló máa pa ọ̀ kì í gbọ́dọ̀ ọmọ lásán nìyẹn, ọmọ lásán nìyẹn gbọ́dọ̀ jẹ́ ẹ̀rọ fún mi. Ṣé o fẹ́ pa mí ni? Ṣé ọmọ bímọ ọmọ bímọ ni? Ṣé mi nìkan bímọ ni? Ah, kí ló dé gan-an ó fẹ́ pa mí ni? Kí ló máa lọ́dọ̀ bàbá ẹ̀ tó sọ fún ẹ̀ o ò lè pa mí, mo ní láì ní láti rí. Ṣé o kò lè nìṣó?
Ẹ jọ̀ọ́ mọ́mí Ayọ̀. Ẹ jọ̀ọ́, ṣé ẹ bá mi rí tape pélébé kan tí mo fi sẹ́yìn drum yìí lánàá?
Mọ̀mí oṣù lọ̀rọ̀ téèpù báyìí, kí ni tèmi pẹ̀lú téèpù? Àti pé mi kọ́ mo gbáyọ̀ láàárọ̀ yìí, Ayọ̀mídé, ṣé bọ́ọ̀lù gbáyọ̀ láàárọ̀ yìí? Ṣé ò bá wọn rí téèpù ń bẹ̀ yẹn? Sọ òótọ́ fún mi,
Sọ pé mo ti sọ fún ẹ several times, má jẹ́ kí nǹkan ní nǹkan máa wọ̀ ẹ́ lójúmọ́. Sọ òótọ́ fún mi.
Jọ Ayọ̀mídé, jọ nítorí Ọlọ́run, jọ mọ̀ pé mo bẹ̀ ẹ́, jọ nítorí Ọlọ́run, ṣé ò bá mi rí téèpù yẹn? Jọ.
Ọ̀rọ̀ ayò wa lé tó yẹn, ṣé bọ́mọ mi ni tó bá mú aṣọ fún mi, Ọlọ́run ló sọ yìí. Kiri náà gbẹ ìlú yẹn àti pé bóyá kí dustbin wa ẹnìkan lè kọ́ síbẹ̀. Ṣe ti gbọ́? Ẹ̀ kó orí tó bá já fún yín àkóso ọmọ bẹ́ẹ̀, ṣe ti gbọ́? Nípa kẹ́kọ̀ọ́ òkò alákọ̀ọ́gbà ìgbé ó ṣe òpó ni.
Ìbára lọ sọ pé mo rí téèpù yẹn, mọ́mì mi á tún wá máa nà mí kọ́nà bá tẹ̀ bá wọn ṣe bóyá máa rí lábẹ́ odó tí mo fi sí i.
Ọmọ òfin mi màá sùn, màá forí léjì kà bàbá òṣì tó bí ẹ, bàbá òṣì tó bímọ ọ̀yà.
Ah, Ayọ̀mídé, jẹ́ lọ́wọ́ nǹkan. Ah! Ah! Ní mo wá ní téèpù ìfẹ́ wà báyìí, ah! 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 Oh, ah! Ah! Ṣé tèmi wá ti bá mi báyìí? Ẹ́ kí tiẹ̀ má sọ téèpù yẹn sílẹ̀.
Ó yá, ọ̀rọ̀ tó bọ́ sùn mí lẹ́ẹ̀kan lámọ́lẹ̀ ojú ayé làwọn ẹ̀kẹ́ níbọ̀dí lè mọ bóyá lọ́kàlẹ̀ mọ́ bí tá máa fẹsẹ̀ sí.
Ẹ̀gbọ́n, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
You dey craze? Ah. Okay, you wan follow me reason, you dey touch me. Auto, ah. Come, you wan die? Ó yá wèrè ni. Eh?
Ẹ má bínú.
If you wan talk next time, no dey touch me again. You dey talk, dey touch me. You dey craze?
Nǹkan tó fẹ́ lọ sọ fún ẹ. Dúnà dúnà, àwọn ló lè ẹbí.
Nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé àwọn kan ọkàn dídí yẹn ń lé mi káàkiri, wọ́n fẹ́ pa mí dànù.
Àwọn ló fẹ́ pa jọjọjọ, ṣé àwọn ọmọ ọ̀tá ni àbáwọn ọmọ federal àbáwọn ọmọ state?
Mi kò tiẹ̀ mọ̀ wọ́n rí.
Ọ̀gbẹ́ni wà tó bá lè já àwọn ọmọ skul gan, sọ fún ọgbà kan tó wá ṣe kán máa ṣe sí skul. Ọgbà kan tí mi sọ fún ọmọ àdúgbò ni o, àfẹ́wèrè o, àní ìwọ náà pariwo ẹ gbẹ́rẹ́ kan ẹ bá sí ẹ̀gbọ́n ẹ, ó jẹ́ bí Saheed ni tó bá ò dá Saheed mọ̀ ni ẹ ṣe máa wọ ló máa sọ fún wa pé ìwọ làbúrò bá sí àbí ó dà kó ti ya wèrè. Nǹkan tó bá ṣẹlẹ̀ gangan sí ni kò jẹ́ ká mọ̀. Àwọn ọ̀dẹ̀ mọ̀ owó lọ. O ti gbọ́ kan tí mo sọ fún ẹ, kí ló pààyà jẹ̀bù, owó ló pààyà jẹ̀bù, ó jẹ́ ká ṣe kí ni kò bá a dífà.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Èmi mọ̀ pé tí n bá ti wá bá bọ̀dà bá ń sìn, ó ti yé yín, torí wọn gbúdọ̀ ríru bọ̀dà bá ń sìn. Ríru ojú yín báyìí kọ́nà àwọn ò réyàn. Torí mo mọ̀ pé tẹ́ bá tẹ̀ ti kọ́kọ́ débẹ̀, tẹ́ bá tẹ̀ ti fojú kàn wọ́n báyìí, ó ti tán nìyẹn. Ayé wọn ti bàjẹ́, ikú yẹn ó ti ré kúrò lórí tèmi bẹ́ẹ̀ yẹn.
Kò lè ré kúrò lórí ẹ̀, ikú ò lè ré kúrò lórí ẹ̀. Tí ikú bá máa ré kúrò lórí èèyàn, èèyàn máa ṣètùtù ikú ni. Àwọn ya wèrè ni ó dé bíbẹ̀, òun sọ pé àwọn kan wà bíbẹ̀, wọ́n sọ fún ẹ pé àlà dúró fún ogun Biafra ni, àbọ̀n sọ fún ẹ pé àlà dúró fún ogun Gòláyàtì ni. Ó yẹ bẹ́ẹ̀ yẹn, ó wá sọ pé kíní kankan kan ó sọ̀rọ̀ owó. Ó máa máa sọ̀rọ̀ owó ni.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, máa fún yín lówó, máa fún yín ní 50,000.
Ẹ èlò?
Ọmọ bọ́lẹ̀ ń bẹ́ẹ̀ jàre 50,000.
Ara bọ́n lówó yẹn làbá máa ra bullet proof mẹ́bẹ̀. Wá táwa bá fẹ́ dàgbòrò igi la máa ń lò. Oyè ẹ̀jáwé lèmi jẹ́ oúnjẹ bẹ́ẹ̀ máa jáwé, máa fi wé sọ̀rọ̀, máa fi bá àwọn èèyàn sọ̀rọ̀ ní oríṣiríṣi craze.
Ìyẹn nígbà kan.
Kiri jọ ń torí Ọlọ́run fún táìmù wo di ìgbà wo?
Òní kò ń ṣe nǹkan tó máa pẹ́ náà, bóyá bíi 1 year.
Òní jèrè. 1 year.
Ẹmẹlẹ́bẹ̀ ẹmẹlẹ́ sọ kalẹ̀ ń bẹ̀. Sílé àbàṣà bá yan sí yín ọ̀rọ̀ sọ̀rọ̀ náà, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yọ. Ṣẹ́ni mo ti sọ fún yín lẹ́ẹ̀kan máa àdúgbò ni. Ṣọ̀rọ̀ sàn ojúdẹ̀ ló ń rojú ṣàánú tó máa bomi gbálẹ̀ fapọ̀n. Téèyàn bá gbéṣẹ́ wá fúru àwa, nǹkan táwa láìkì jù láyé tiwa níbi ká máa fojú rẹ̀ jẹ. Ṣọ̀rọ̀ sàn àwa àtẹ̀jẹ̀ àjọ lẹ̀ pọ̀ gan. So orí ẹ̀gùn tó sọ yẹn, jẹ́ ká sì jókòó tẹ̀ náà. Ṣọ̀rọ̀ sàn lórí tá bá ṣe ń fa space pẹ̀lú ẹ̀ lọ, òun gan máa ṣe nọ́mà, ẹni tó dẹ̀ ṣe nọ́mà ló ra ọmọ.
Ókè ó ti tọ́ wọn bọ́ àbí.
Ẹni tó wà bọ̀. Ẹni tó wà bọ̀.
Ó mọ ṣọ́ọ̀ṣì.
Àwọn ọlọ́bùkún yàrá yàrá.
Má fún wọn lára gbọ́dọ̀ wà lọ́wọ́. Ó yẹ tọ́ wọn débi.
Sábà tọ̀ ọ́ bọ̀.
Wá débi wá débi.
Ẹni wà lẹ́bi yẹ̀pẹ̀ ẹ máa bọ̀ wá.
Ẹ wọ́n padà.
Ọ̀dà ọ̀dà ọ̀dìbọ̀ ọ̀dìbọ̀ bọ́kà yẹn balẹ̀ ẹ̀ ṣe tó ń bọ̀ ẹ gbọ́ àwọn ṣe tó ń bọ̀. Wọ́n ti bọ̀ wọ́n ti bọ̀. Ìwà tí a ó yà wọ́n ti sọ́kà wọ yẹn kí lè níbi ṣe fíìmù. Tó ti yẹ wọ́n ti yẹ. Ṣáwọn bí olórí burúkú.
Ẹ̀sùn ẹ̀ títí lẹ́nu ẹ̀kọ́ kú. Ẹni gbẹdẹgbẹdẹ kanu. Ẹ bọ́ sọ́dọ̀ ẹ̀jọ̀gún lójú. Ẹni fọ́ọ̀mù kọ̀lọ̀kọ̀lọ̀.
Ó ti la ọ̀rẹ́ afọ́fọ́ fún àgbàdo wá. Wọ́n ibẹ̀ máa gbé tírèènì wá bí wọ́n ẹ̀ jù báyìí lọ àbí.
Kí ló ṣe yá tó ṣe ṣáná? Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé àwọn ò ní sọ̀rọ̀ jù, ṣùgbọ́n nǹkan tó máa sọ̀rọ̀ fún wa.
Jesus! Jesus!
Ara wúgẹ̀tì ni.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, bá mo ṣe dé ibà.
Mo ti sọ fún yín pé a sọ̀rọ̀ jù. Ọmọ tó sáwọ kàbá yín sìn, ẹ mú jáde fún wa tẹ́ bá fẹ́ kú kò jì.
Àyà ló kéré jù ní sọ́lọ́hún.
Ó wà mí padà sẹ́yìn. Ó dàbọ̀ lọ́kùnkùn yẹn ò ṣí èrè níwájú wọn. Kí ló ṣe tẹ̀sí wọn tẹ̀sí já ìjà tí? Ṣé àwọn wọlé wá rí lẹ kọ́dà lẹ kógò? Ṣé tó wọ́n sọ ní ipò ogun láyé tí wọ́n sọ pé ogun àdá, ogun ìgbòho, àwọn ogun bọ̀? Mo ò ní ọ̀pọ̀ ṣe pẹ̀lú ọmọ tó sáwọ́ bíbá.
Àti wọn àti yẹn ṣé gbà ni ẹ ò ṣáà ti gbọ́, ó yẹ káwọ́ sókè. Ó yẹ káwọ́ sókè. Ẹ yọ tẹ bá yẹ. Ó yá.
Ọmọ tí tó sáwọ́ bíbá òun ní kẹ́ mú jáde.
Samuel! Samuel! Ẹ dákẹ́, kò ní fẹ́ dẹ́ yìí ló, kò ní fẹ́ dẹ́ yìí ló, èmi ló máa fẹ́ dá lọ. Samuel! Tún pé Samuel.
Àbóyá wèrè.
Samuel, ṣé o máa pọ́jọ́ tó dá o ti fẹ́ pé? Make sure pé kí ọjọ́ yẹn tó pé kí o ti comply pẹ̀lú ṣàmà wa, or else ikú ni o. O ti gbọ́.
Ikú ń lé ẹ, ìwọ ń sá fúnkú. Ṣébi kan wàṣà tó lè fi escape ikú? Sórí wọ́n ní tí a máa fún ẹ, òní ṣé a máa ti fún ẹ. Ìwọ díẹ̀ kó wá rí nǹkan tó máa padà ṣẹlẹ̀ sí ẹ.
Ó dàbọ̀ lórí burúkú ni iwájú ìbọn ẹ̀ ń bẹ́ olórí burúkú ara ìyá ẹ̀ olórí bẹ́ wulẹ̀ iwájú ìbọn wàá pa ìyá ẹ̀ àwọn ọ̀rẹ́ against next time.
Bọ̀dá bá ń sìn, aṣẹ́ ìtẹ̀ lágbára.
Sí ṣáàmà ti wà.
Tẹ́lẹ̀ gbowó lọ́wọ́ mi 50,000.
Wá, èmi ni wọ́n sọ fún èmi bá ń sí àríbòjọ́ máa bá náà tó padà yé bíìsì inú ìgbà tó gbéra ẹ̀ sójú ọ̀nà. Ìwọ́n sọ fún mi pé mi ò lágbára. Àti wèrè wà lórí mi gan tó rú bí omi òkun tó pọ̀ lẹ́bi yẹ̀pẹ̀. Ó dáa, wọ́n lè mọ̀ pé agbára wà lára mi, wọ́n lẹ́gbẹ̀ẹ́ mo já wèrè gan. Ẹ̀yin boys, ẹ ṣọwọ́ lára.
Senator. Ah, mi dẹ̀ gbọ́dọ̀ wá gbé. Ah! Hello sir.
Samuel, ó má dẹ̀ ga díẹ̀ mi ìgbúrò ẹ̀.
Sir, mo try láti wá tape yẹn náà ni mo ṣe ń wá, òun náà mo ṣe ń wá.
Èmi ló ń sọ ìtàn fún yẹn, o ti compose story. Ìwọ ń wá bí kinní ibi tó fi sí. Ṣé orí yẹn lèmi máa dúró sí? Ìyẹn lèmi máa tẹ̀ bàtì. Tó dẹ̀ pa wà lórí àdéhùn tí kì í dẹ̀ ṣe pé mi mú kankan lé ẹ lọ́wọ́ ìwọ ọmọdé yìí.
Ẹ jọ̀ọ́ sir,
Mi ò rí mọ́ níbi tí mo fi sí mọ́ ni. Mi ì dẹ̀ mọ́ bí tí mo fi sí mọ́, mi ì tiẹ̀ rí rárá, ẹ jọ̀ọ́ sà.
Ah, mo wá rí i wípé o ní ulterior motive, o ní nǹkan kan lọ́kàn tó o fẹ́ ṣe.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ kàn fún mi time díẹ̀ sí kí n fi wá ni.
Kí n fún ẹ time sí ẹ, ṣé kí n fún ẹ lọ́dún kan, ìyẹn oṣù 12, àbí kí n fún ẹ ní oṣù 6, àbí èwo ń bẹ̀ kó tó lè wá tape tó tọ́jú, tó mọ bí tó tọ́jú ẹ̀ sí? Ìwọ ọmọdé yìí, mo máa dẹ̀ ń kí ẹ nílọ.
Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ bí oṣù 6 yẹn náà ni ẹ fún mi, oṣù 6 yẹn kò kéré jù láti fi wá tape yẹn, kó dẹ̀ pọ̀ jù.
Tó o bá mọ̀ mi, béèrè mi dáadáa. Kò síbi tó ń lọ o. Tó bá rò pé o lè escape kúrò ní community yìí, òmù rẹ̀ ń gàn wo àárín ọgbà ló wà. Ìjọba o ò lè lọ síbikíbi.
Máa mú kò ní lára sà. Oṣù 6 ni kò ní lé, kò dẹ̀ ní dí.
Màá dó ní oṣù 6, all right.
Ah! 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 Orí mi ẹlẹ́dàá mi. Hey! Má jẹ́ kí n rí tape yìí kóṣù 6 tó pín, ṣé mi ti wá dájọ́ kú fúnra mi báyìí? Ah! Oṣù 6. Hey! Sínú tó ti ẹ pé ẹ̀mí ò jọ́ lójú tó dúbú èèyàn bí ẹran báyìí. Ààyè ààyè ààyè. Má jẹ́ kí n rí tape yìí.
Ẹ jọ̀ọ́, ṣé Ìbàdàn ló lọ?
Ìbàdàn ló lẹ wọlé.
Ok, ẹ ṣé.
Hello. Mi ò rí ẹ ń bẹ̀, ṣé mo ti lọ wà ní junction bí mi ò rí ẹ?
Aláyé mi lélẹ̀ jáde. Kí ló ṣe ẹ́ o dá mi dúró sí látẹ̀kàn?
Sabo.
Ó yá, ọmọ ayé, kí ló wá kùn?
Sabo. Long time.
Ó ti pẹ́ gan.
Oh, àbí nà ó yá.
Ìgbà wo ló ti wá dé báyìí?
Àná mo dé mà.
Àná, ṣé ọ̀rẹ́ ẹ ṣe é dáadáa?
Ah, ó try, ó try.
Mami, ẹgbà, ẹgbà. Ilé wa rà bọ̀ báyìí.
Eléyìí ṣẹrù wà, ẹrù tó ń gbé rán mi láti ìlú òkè. Gbogbo ohun tí mo gbé wá, ó ti wà nínú ilé, iṣu ẹ̀wà, gbogbo oúnjẹ tó fẹ́ mo ti kó wá, tó ti gbọ́ ilé iṣẹ́. Ẹ̀hẹ́n wo, báwo ni?
Ẹ wò mọ́mì, mo wà òkè jàre.
Ṣé kìí ṣe tó tún máa wá tó tún ní òun lọ ní kánjúkánjú?
Mọ́mì, lọ́wọ́ yìí mo wá faramọ́ yín fúngbà díẹ̀ nìyẹn. Since tó jẹ́ pé a ní activist kankan tó wà important ní school tá à ń ṣe, so mo kàn wò pé kí wá feel at home síbí for now. For now.
Ẹ̀hẹ́n ń gbọ́.
Ẹ òótọ́ ni nǹkan tó sọ yẹn, ó máa pẹ́ díẹ̀ kó tó lọ.
Ó tiẹ̀ mọ́ rìn, wo ilé ni ilé ẹ, gbogbo tá a bá fẹ́ jẹ, gbogbo ẹ̀ pátápátá mo ti kó wá. Pé ẹ̀dẹ́ látoko ni, ó mọ́ rìn gidi gan. Ṣó ti rí ìwọ gbélé yìí, lọ gbé fún Yakudi pé màmá àgbà láti oko ní gbé fún wọn o. A máa máa ríra nírọ̀lẹ́. O tún tẹ̀lé ọ̀rẹ́ ẹ lọ ni.
Àjọ ń lọ ni.
Ọ̀rẹ́.
Ẹ wá wá dúró, tó bá wọn kò fẹ́ tẹ̀lé mi, ìwọ ló máa gbé kinní yìí o.
Uh-huh. Lórí kí ni?
Ah, mo ní irùngbọ̀n ju ẹ lọ náà.
Èròǹgbọ̀n kí ló sọ?
Ẹ.
Ọgbọ́n ní ìbọn lọ. Ṣàánú mi kó wá dáná alẹ́. Mo ti mọ̀ pé ẹ̀yin ọmọ bá ti dé láti oko báyìí, gbogbo ohun tẹ́ bá fẹ́ máa fún. Ṣé ẹ máa mu ọsàn?
Bẹ́ẹ̀ni.
Ẹ máa jọ gẹ̀dẹ̀?
Bẹ́ẹ̀ni.
Gbogbo ohun tẹ́ bá fẹ́ pátá mo kó wá. Ṣé ẹ ti gbọ́? Màá fún yín. Ṣé ẹ ti gbọ́? Mò ń bọ̀.
Yes, sir. Yes, sir. No, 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 no. Consider it done, sir. Ẹ mọ̀ pé àṣẹ tí ń la gbọ́dọ̀ tẹ̀lé. No, ẹ consider pé a ti eliminate already. Bọ̀bọ́ yẹn ti jẹlẹ̀. Nice one, wa. Yes, boss.
Kí lálàyé sọ?
Nǹkan tí aláyé ń try láti sọ ni wípé ọ̀rẹ́ Samuel tí Samuel lọ fara pamọ́ sí lọ́dọ̀.
Ok, boy tí mo track lọ́jọ́ yẹn.
Aláyé ní ká lọ eliminate ẹ̀.
Ah, kí ló dé? Bọ̀ kò sí ètò kan ọ̀bọ yìí náà.
Wọ́n sọ bẹ́ẹ̀ mọ́.
Nǹkan tó kàn tó ṣẹ̀wọ̀ mọ́ lára ó pọ̀ ju nǹkan tí wọ́n rò lọ.
Lọ́nà o.
Ṣé o mọ̀ pé nǹkan tí aláyé ń try láti ṣe ni wípé wọ́n ní ká pa bọ̀bọ́ yẹn kó lè fi ṣàkóbá fún Samuel. So far tí wọ́n wá lè ti tẹ Samuel, kò sí nǹkan kan tó kù mọ́. O ọpọlọ bàbá yẹn ò sùn. 1 + 2 tiẹ̀ ó ní nǹkan tó ń fún.
Bọ̀ wá báyìí, ọpọlọ wọn ò sùn rí, ó ń jà bí wèrè lójoojúmọ́ ni.
Ó gbọ́dọ̀ jà, nǹkan tó fi ń já síwájú nìyẹn. Ṣé ti yẹ guy ẹ mú ọtí ẹ kó jẹ́ ká ṣe fàyè.
Bàbá yìí ọpọlọ ò sùn ara o.
Kò gbọ́dọ̀ sùn.
Gbogbo èèyàn tó bá rí ló máa kí. Samuel ẹni àkọ́kọ́ tó gọ̀ ló gbà tó ní wọn lórí. Ẹjọ́ ẹlẹ́jọ́ pakú.
Ẹni tó ń béèrè ló ti dé. Epo ọ̀hún ni. Sórí mi ò fẹ́ kó sọ a word because mi ò fẹ́ tètè waste life ẹ̀. Ó láwọn ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ tí mo fẹ́ kó máa dá mi lóhùn. Níbo ni Samuel wà?
Ẹ́ Samuel.
Sórí jẹ́ kí n sọ wọn fún ẹ. Gbogbo wọn tó wá béèrè lọ́wọ́ pátápátá ni kò dáhùn. Tó bá ṣe mistake, má dọ̀tí ẹ̀.
Mi ò mọ ibi tí Samuel wà. Mi ò mọ ibi tó wà.
So nǹkan tó ń ṣàlàyé fún mi ń sìn ni pé bí gbogbo lè ṣe tó, kò sí anybody ńbẹ̀ tó jù ọ lọ.
Èmi nìkan ni, èmi nìkan ni. Bẹ́ẹ̀ni.
Ala. Ala. Guy, mẹ́ka fi fọpa ọ̀bọ ẹ̀ torí ẹ̀ bá mi fi ta wà yìí. So.
Díẹ̀ tó mú wá ẹ̀ dá, màá dé try láti bá yẹ. Lóòótọ́ ni tá a bá yìn ìbọn yẹn fún ẹ, ó máa dún gbogbo àwọn èèyàn máa gbọ́, ó máa call attention àwọn èèyàn. Ṣùgbọ́n a máa pa ẹ́ kó dẹ́ lè ní. So a máa ń ṣiṣẹ́ tiwa tí ò ní mú fura dání. So ó fi túmọ̀ sí pé ìdá òun la máa fi pa òun. Ó máa fi rọrùn fún ẹ.
Kí ló ṣẹlẹ̀? Adéoyè, kí ló ṣẹlẹ̀? Tani? Ah! Oyè! Oyè! Ah! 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 Tani? Ah!
That is good. Wọ́n sọ wọ́n ló ti pa ọ̀rẹ́ ẹ̀ àdẹ̀bẹ́ bẹ́ẹ̀ náà. No, onídàá ti sọ bẹ́ẹ̀ lẹ̀. So onídàá ti mú dání ni. So owó ní láti sọ kankan pẹ̀lú wa, okay? Lẹ́yìn kó ra máa tẹ̀lé wa lọ báyìí. Ó gbọ́, officer.
Ọ̀rẹ́ mi ni. Ọ̀rẹ́ mi ni, èmi pẹ̀lú mo pa. Ah! Oyè!
Oh, hello. This is the ambulance service, right?
Láíláí, it is not possible. Unbelievable. Wípé Sẹ́nitọ́ Àjànàkú wọ́n lè ṣe iṣẹ́ burúkú yìí pẹ̀lú bí wọ́n ṣe lórúkọ tó nínú ìlú yìí tí gbogbo ayé ń fẹ́ wọn lọ́tùn lósì. Mi ò believe.
Bàbá, kí ló ṣe ronú bí lọ́lẹ̀ sí ìfìlà báyìí? Ṣé tí wàá gbé fún ọlọ́pàá ni ẹ̀? You are police for that matter. Ó wá ronú bí ordinary civilian. Ẹ̀ chief ò lè ṣe bẹ́ẹ̀, ẹ̀mẹ́rin ò lè ṣe bẹ́ẹ̀, senator ò lè ṣe bẹ́ẹ̀, táni ò lè ṣe ìwà ìbàjẹ́? Ṣé o mọ̀ pálágbára gbogbo ló ń sá sábẹ́ òkùnkùn táfà sínú mọ́lẹ̀ because wọ́n believe pé with their power. You understand? Àwọn lè defend any crime káwọn jẹ́ go scot free. Wo bó ṣe jẹ́ mo sọ fún ẹ, ọmọ ìjọsí tí wọ́n pa tí wọ́n bẹ́ orí ẹ̀ sí igbó, bó ṣe jẹ́ gangan Senator Àjànàkú ló wà nídìí ẹ̀, bó ṣe jẹ́ mo sọ fún ẹ.
Ó lè dá ẹ lójú. Okay, but kí ni evidence tá a lè fi rí báyìí, tá a lè fi back up case tó wà lẹ́yìn? Ṣé o mọ̀ pé a ní láti ní nǹkan tó wà tangible tá a lè fi face ẹ̀ pé lóòótọ́ àwọn náà ṣe nǹkan yìí?
Ṣèyí Barbara, mo gbọ́ ọ̀rọ̀ yìí from a reliable source.
Nípa tí evidence wa sọ kékeré ni. Yeah.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin agbófinró, bí gbogbo ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ ni mo ṣe ṣàlàyé fún yín lókè.
Ṣẹ́rí
Ṣé rí ọmọ mi Samuel kò lè dá páyán dépòdépò máa pòdìdí èèyàn. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
ṣẹ́rí mọ́mì, àwọn nǹkan tí mo fẹ́ mọ̀ nípa ọ̀rọ̀ yìí láti ọ̀dọ̀ tiyín òun ni mo ti mọ̀, ṣùgbọ́n nípa tànú ṣíṣe ẹ fi tó kúlẹ̀ àwọn ọlọ́pàá lọ, a máa wá kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yìí, a dẹ̀ fi tó jẹ́ òtítọ́ àfimúlẹ̀. Ṣé ti gbọ́?
Ó dà, ẹ jọ̀ọ́.
Ẹ má worry, a ṣiṣẹ́ takuntakun lórí ẹ̀, kò sí problem.
Ó dà, ó ti gbọ́.
Ṣé gbọ́? Ẹ ṣe, ẹ jẹ́ kí n máa tẹ̀síwájú.
Ó dà kó burú.
Ẹ pẹ̀lẹ́, ẹ tí ká tó parí.
Ẹ ṣé, ẹ ṣé, ojú òní tì yín. Ó dà.
Tape, tape, tape. Mi ò mọ bí tí kásẹ̀tì wà mọ́. Ẹ́ ìwọ náà, ìwọ nìkan ló lè gbà mí kúrò ní ìṣòro yìí. Tí bá mọ ibi tó wà máa ti fílẹ̀ ṣe bí fẹ́mi ara tèmi náà ni. Ẹ́ èmi tó jẹ́ wípé mi ò lè pa áyán débi tí máa pa ẹ̀dìyẹ. Mo wá pa ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ tímọ́tímọ́ mi, oyè. Ah!
Samuel, mo mọ̀ pé ìwọ kọ́ ló pa Oyè, ṣùgbọ́n tá a bá rí tape yìí, kò lè yọ kúrò nínú ìṣòro tó wà o.
Ah! Gbọ́njúbọ́lá, ṣé ìwọ náà máa gbà mí gbọ́ tì mí? Tí bá mọ ibi tí téèpù yìí wà máa ti fi sílẹ̀. Mi ò rí kásẹ̀tì yìí mọ́. Ṣebí fẹ́mi ara mi ni. Tí bá mọ ibi tó wà máa ti fi sílẹ̀ kí bá bá tèmi lọ.
Ariwo ò rí tape, ò rí tape ló ń pariwo.
Gbọ́njúbọ́lá, ṣé daddy wà lè help mi ni?
Wo, daddy ò lè help ẹ o. Gbà fún múrí lé omi, gbà fún gbàdá lóko. Ìgbà tí ò ṣe pé daddy ló rán ẹ débi báyìí, mo kàn ń bẹ̀ wọ́n pé kán help ẹ ni. Tó bá rí tape yìí, wọn ò lè intervene sọ̀rọ̀ ẹ o. Tape làwọn náà sọ pé kó drop sílẹ̀ o.
Mi ò rí téèpù yìí mọ́, Gbọ́njúbọ́lá jọ̀ọ́. Bá mi bá wọn sọ̀rọ̀.
Fẹ́ bá daddy sọ̀rọ̀.
Time up.
Màá tún máa wá gbé. Ó ní táwọn tẹ̀lé.
Get inside! Bastard! Joseph! Ẹ̀rí abẹ́rẹ́ ṣe wá rí pé òótọ́ lọ́rọ̀ tí àwọn Yorùbá sọ pé àwòrán kì í parọ́, àbí àwòrán àwọn olúwa náà wọn kí n tí mo fi wọ̀nyí.
Bàbá ní parọ́ àwọn làwọn ń bẹ̀rẹ̀.
Ṣé wàá rí abala tàdé, máa fẹ́ kí ẹ jẹ́wọ́ fún mi. Ẹ má fi òjò pòjò fún mi, ẹ dẹ̀ má fi òjò pé òjò fún mi. Ẹ jẹ́wọ́ fún mi. Mo mọ̀ pé gentleman ní ẹ̀yin méjì, ẹ lè dá dídí ṣiṣẹ́ fúnra yín láì ṣe pé ẹ follow order láti ọ̀dọ̀ èèyàn kan tó jù yín lọ nípa agbára. Mo ń fi àsìkò yìí béèrè lọ́wọ́ yín for the last time, ta ló rán yín níṣẹ́?
Àṣẹ rí níbi tí adé mo ṣetán láti jẹ́wọ́ fún yín, jẹ́ àjẹ́wọ́ fún wọn.
Well, tó bá ní ká jẹ́wọ́, kò sí wàhálà, but at the same time, ṣíbó náà ní senior, ṣé wọn pé ọjọ́ ìṣòwò pé wọn náà ló gún bọ̀bọ̀ yẹn, mo pé èmi kò sí ẹ lọ ni.
Ẹnu òṣì ọkọ̀ gbígbẹ́ ní òṣì sọ́ọ̀dẹ̀.
Mo sí ẹ lọ ni náà, àṣìwọ̀n ló gún lọ́jọ́ tó gún fún ara ẹ̀ náà.
Hello, ìsìn mo tó di sínú ẹ̀. Ìsìn ló tó di pé mi mo play lead role nínú iṣẹ́ yẹn.
Ìwọ ni náà, at least àwọn pé.
Mi ò bá ń jẹ́wọ́ kẹ́mi o, àbí mo jọ àwọn aláwàdà tó ń ṣe lórí ìtàgé ni? Ẹ jẹ́ kí orí pé o, àjẹ́ màá pé ọmọ tó ń tọ́jọ́ yìí nìsín, màá ní kó padà fún good torturing.
Kọ́tí pẹ̀lú ìsìbẹ̀lì.
Ọ́fíìsà, ẹ má ṣe báyẹn. Ṣe mọ̀ pé ẹ bá mi sọ̀rọ̀ ń sìn ẹ̀yin, mo dẹ̀ rí pé ẹ responsible. Ẹ lè ṣàdéhùn kẹ́ máa múṣẹ torí pé ó hàn lójú yín pé ẹ reliable. Sọ̀rọ̀ mi ti yín. Ṣe rí, mo ṣetán láti jẹ́wọ́ fún yín nítorí pé mi ò ṣetán láti jẹ̀yà oníyà. Ẹ wo, ṣé kí n má parọ́ fún yín? Senator
Àjànàkú, Àjànàkú, yes, Àjànàkú.
Ló rán wa.
Senator Àjànàkú.
Ẹ wo, ẹ kò gbìyànjú láti ràn mí lọ́wọ́. Sọ̀rọ̀ mi ti yín, ẹ kò free mi kí mi máa lọ. Ẹ jẹ́ kó ń wà mí, má máa gbóúnjẹ.
Ẹ bá lọ wò tó lè burúkú lẹ́yìn máa fún ẹ dúró. O ti ní tí fún ọ̀rọ̀ àbí ẹ o máa gbóúnjẹ àfẹ́mi ibà kẹ́ máa jẹun tí fún ọ̀rọ̀ yẹn àbí o lè ní jà fún ẹ bó ṣe wà yìí, o ní jà fún ẹ sà. Ẹ mọ̀ bó ṣẹlẹ̀. Ẹ wo àmì ìdìrí kẹrẹ kò.
Ọ̀gá àwọn méjì lọ́wọ́, èmi nìkan ní kẹrọ lọ́wọ́.
Ẹ gbọ́, mi ò ní yíhun padà gẹ́gẹ́ bí àdéhùn tí mo ṣe fún pé mo ṣètò àti ràn yín lọ́wọ́.
Kò ní bàjẹ́ fún yín sà.
Màá make sure pé mo sì ń délé ẹjọ́.
Kóòtù ti jẹ́.
Màá wá make sure pé mo jẹ́rìí láti takò yín títí tó máa fi dájọ́ kú fún yín.
Ẹ ràn wá lọ́wọ́, ẹ
Ọ̀rẹ́ burúkú ni ọmọ yẹn, ìwọ jẹ́ kí n jẹ́ wọ́n lọ́wọ́.
bá tèmi jẹ́ ní ọ́fíìsà o, ẹ bá tèmi jẹ́ ní ọ́fíìsà o, ìrànlọ́wọ́ lẹ́sọ̀ fẹ́ bá ṣe fún.
Madam, ìdí tá a ṣe invite ni wípé a fẹ́ bá yín sọ àwọn ọ̀rọ̀ kan tó lè ṣe gbogbo wa láǹfààní lórí ẹjọ́ tó wà nílẹ̀. A rò wípé bọ̀bọ̀ tó rà detain látijọ́ yẹn, ìyẹn Samuel, a rò pé bóyá ká release ẹ̀. Ẹ máa gbọ́ mi, kò ṣe pé bóyá kó máa lọ bẹ́ẹ̀ o, láti lè ran àwọn ọlọ́pàá lọ́wọ́ fún more information lórí investigation wa. Ṣóyè yín? So gbogbo tó bá ní ká release ẹ̀ sí, á lè ràn wá gbogbo lọ́wọ́ fúnra wa. Á lè láyè láti mú kókó ẹni tó ṣiṣẹ́ burúkú yẹn. Ìdí nìyẹn tá a fi ní pé ká ránṣẹ́ pé tí ẹ bá ní mind, àbí?
Ẹ̀yin ọlọ́pàá, ẹ̀yin ọlọ́pàá, ẹ tó ti bẹ̀rẹ̀ ọgbọ́n àrékérekè yín. Ẹni tó pa mí lọ́mọ, tó pa mí lọ́mọ, tó mú ọ̀bẹ tó fi gún ọmọ tó pa, tí wọ́n rí fingerprint ọwọ́ ẹ̀ wà lára ọ̀bẹ. Irú evidence wo lẹ tún wá? Ẹ lọ́pàá, ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe tó o, ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe tó o. Torí pé ẹ rí mi ní pé opó ni mí àbí? Ẹ rò pé bóyá mi ní rí owó láti fi gba lọ́ọ̀yà. Sẹ́nitọ́ Àjànàkú, ó máa ṣe o. Ọpẹ́lọpẹ́ èèyàn bí èèyàn bíi Sẹ́nitọ́ Àjànàkú tó ní kí n máa lè ṣó, òun máa ràn mí lọ́wọ́. Ó gba lọ́ọ̀yà fún mi wípé òun máa dúró tì mí láti ràn mí lọ́wọ́. Gbogbo kíkiri tẹ́ bá fẹ́ lọ lórí ọ̀rẹ́ ẹ jẹ́ a máa lọ. Sẹ́nitọ́ Àjànàkú wà bẹ́ẹ̀ láti fi ràn mí lọ́wọ́.
Àjànàkú gba lọ́ọ̀yà fún yín. Ṣe rí Àjànàkú tí ẹ wá sọ yẹn, òun ló fẹ́ jẹ́ kí n tú iṣu désàlẹ̀ kòkò. Kẹ́hìngàn kẹ́ ba lè rí ìtò ìṣe òtítọ́ ẹjọ́ yìí. Àjànàkú tẹ̀sán yẹn, òun gan ló wà ń dìbò ọ̀rọ̀ yìí.
Mo gbọ́ ni mi ò gbà.
And we, the Nigerian Police Force, we are ready to give you the evidence. Evidence gidi tí ẹ máa fi rí pé Àjànàkú ló wà di ikú ọmọ yín. Yes.
Àjànàkú. Ẹ̀yin ọlọ́pàá, ẹ wò, mo gbọ́ ni mi ò gbà.
Chief Àjànàkú. Ah, bóde o, Àjànàkú, Chief Àjànàkú.
Ìyá ọmọ tí wọ́n pa lọ́mọ kọ́ yìí.
Àṣírí ẹ̀ ti tú. Chief Àjànàkú, wọ́n pa mí lọ́mọ. Àṣewọ̀ gogogogo lènìyàn tó ń bẹ lábẹ́ ẹ̀kú tó ń pèlégún, ó pa mí ní ọmọ.
Madam, listen, sir, you are under arrest.
Ǹjẹ́ ó mẹ́ni tí wọ́n kọjú ìbọn sí? A distinguished senator of the Federal Republic.
A ti ní evidence tó prove pé ẹ̀yin lẹ pa ọmọ woman tó wà níbí. So sir, you are under arrest.
Evidence kí ló fẹ́ rí ọmọbìnrin yìí tí ò kọ́ṣẹ́ pé yìí? Evidence kí ló fẹ́ rí? Ẹni tí wọ́n rí yìí, ṣé ó yàtọ̀ sí wèrè tàbá sẹ́wín?
Ah! Ó pè mí wèrè, mo gbà pé wèrè ni mí, wèrè abiyamọ ni mí. Ìwọ pa wèrè lọ́mọ, ó pa wèrè lọ́mọ, mo lè gbàgbọ́ láti ṣe wèrè náà fún ẹ. Wèrè náà máa ṣí ẹ lónìí kú lónìí.
Sir, ẹ wo, àwa bá ń ṣeré o. A ní evidence láti back ẹ up pé ẹ̀yin lẹ pa ọmọ wúwà yìí. Òkè tẹ́ bá dé àgọ́ wa, tí evidence wa tí ó bá wá proof ẹ̀yin lẹ pa, ẹ lè sue wa fún defamation of character.
O ní láti tún kọ́ èmi yẹn. Èmi gan sìn ín dé ọgbà ẹ̀wọ̀n báyìí.
You can move.
Yeah, ẹ mú sir.
Mọ́tò mi rèé.
Ẹ sorry sir.
Mo ní mọ́tò, inú mọ́tò mi ni mo máa wọ̀ lọ.
Ẹ ní lè wọnú mọ́tò yín. Ẹ àwa náà gbé mọ́tò wa, mọ́tò ìjọba dẹ̀ ni, adẹ̀jọ́ ni mọ́tò náà ní sà, òun lè máa wò. So you can move.
Òfin ni torí mo expect wo ìwọ.
Sọ fún lọ́ọ̀yà kó pàdé mi.
Ibo la tiẹ̀ ń lọ gan-an? Ìfẹ́ lójú la lọ.
Ibo lẹ dì mí kú kútẹ́.
Headquarter wa la lọ.
Ẹ police headquarter.
Okay sir, okay sir.
Kí lọ́ọ̀yà bá mi sìn.
Ó yá, ó yá, pa mí lọ́mọ.
Ibi tá a bá fàdé àjọ rí.
A máa fà á.
Madam, it's okay.
Yes sir. Pa mí lọ́mọ ni.
Ẹdúró, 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 ẹdúró. Ẹ ti kọlù kọ́kọ́. Ẹ lọ wájú, ẹ lọ wájú. Ẹ jẹ́ gbọ́dọ̀ ẹ kúrò.
What?
Hey.
Irọ́ ni o, àṣírí àjànàkú. Àṣírí àjànàkú. Take it.
This is an evidence. It's solid evidence. Let's go. Let's go. Let's go.
Àrò kàkọ́ èyí jájá ọ̀dọ̀ mi kà é jàgbó olórí kẹ̀gbọ́dọ̀ jórí ẹ̀jẹ̀ mi kẹ̀ é jórúkọ káwọn fún mi kí kẹsẹ̀ fún àkàwù nípa ọ̀rẹ́ kàkálẹ̀ kákáká. Ẹ̀kíní mo kálé oníkàmógún fún ògbó oníkàmógún, ẹ̀kejì mo kálé oníkàmógún fún ògbó oníkàmógún, ó kù dẹ̀dẹ̀dẹ̀ kí kálé oníkàmógún lẹ́ẹ̀kẹ́rìndínlógún mo bó oníkàmógún, ó káwọ́ fọ́ fi lérí, ó daṣọ ìbákàbúra bákà mẹ́ta lójókòó di olókè mogun, ó mú bákà mẹ́ta sí ìdí àkà, ìyá kágbọ̀n, bàbá kágun, ẹ̀gbọ́n àkàkà gbàsọ̀, àbúrò àkàkà gbàsọ̀. Ẹni kí ló dé torúkọ wọn fi ró kàkàkà létí wọ́n nítorí ipa àwọn ọ̀gáyé ipa ayé ò ní ká wọn, nítorí ọmọ aráyé dòyìn bá kànga kànga òsì bínú kó sí apá àtẹlẹsẹ̀ kò kanà, apá wọ́wọ́ ìka joko, ipa ayé kan ò ní ká ọmọ. Ìbíkúnlé Àjànàkú.
Bàbá.
Ìbíkúnlé Àjànàkú.
Bàbá o.
Ìbíkúnlé Àjànàkú.
Mò ń jẹ́.
Ẹ̀ẹ́mélòó mo pè ọ́?
Ẹ̀ẹ̀mẹ́ta gbáko ni.
Wọ́n gbé tí ọ̀gbẹ̀rì sẹ́kò kó fi tí ẹ̀wọ̀n gbóhùn arére. Nígbà àkọ́kọ́ tó wá sá lọ gba àwọn ayé tó ló fẹ́ lọ voice of rep, sábà yí gbà àbí wọn ọgbà ọ́?
Bẹ́ẹ̀ ni ọgbà gbà mí, mo fi lọ sí House of Rep.
Lẹ́lẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀wẹ̀ tó o tún padà wá tó bù ségàdà tó bù ségèdè tó lóun fẹ́ lọ fún sẹ́nẹ́tọ̀, wọ́n gbà àbí wọn ọgbà?
Ìgbà tí mo ní mò ń lọ sí sínéètì ọgbà gbà mí.
Ẹ̀ẹ́kẹta rẹ̀ rèé tó ló fẹ́ lọ sípò tó bú àyà tó mìrìngìdí, ipò tó borí gbogbo ipò pátápátá tá à ń pè nípò gómìnà. Wọ́n ibẹ̀ lọ́lọ́ yìí, a ti ṣe gbogbo ètùtù, a ti dégún lé abòsájà abolúgbọ̀bọ̀ tìrìbọ̀ bọ́bọ́ nítorí tẹ̀yìn ni àṣekágbá rẹ̀ rẹ̀ o. Odidi ẹni òun la fẹ́ ló dànù nítorí kó lè dé ipò tó ń lọ yìí. Ó sì débẹ̀ táwọn wí ọmọ yèyí jẹ ìwọ pápá ìwọ náà wò ó Ìbíkúnlé bíṣẹ́ ò bá pẹ́ náà nìkan ìpẹ́sẹ́ sún sẹ́yìn wọ́n jẹ́jẹ́ ọ̀tá sí ọ lára. Báwa mi ò sásọ ọjọjọ mi ò wẹ̀wù òpó lẹ́ni òfin yẹn lẹ́gbẹ̀gbẹ́ abíyábọ̀ rẹ̀ lẹ̀sọ̀ tí sọmọ bíbí inú àgbọ̀n mi rògùn lọ́jọ́ àwọn ti dáyé àwọn òdẹsẹ̀ rí o oore lẹ̀sọ̀ lọ́rùn àwo wọ́n ní ìpín ẹ̀rí o wọ́n bá wa tọrọ yìí ṣe. Ìbíkúnlé Àjànàkú o wò ó lónìí ó ṣẹ́gun ọ̀tá olékè òdì. Àwọn aríyá owó súnkẹ́ owó lágbàdo òjò ó sẹ́ni mùlùkúrú mùlùkúrú ajá kan tó ògbè tí ó gbọmọ rẹ̀ ságàjà nítorí ikú. Ikú délé àwọn kò bá wo kèrègbè òfìfo ẹmọ kó àrìn dànù gbogbo ìran bí ayé.
Senator, ṣé ẹ náà ti fojú ara yín báyìí? Is this evidence not enough?
It's more than enough. But officer, at the same time, tí n bá ní mo mọ bí mo ṣe ríra mi nínú ibẹ̀ yẹn, mo parọ́ ní mímọ́ mi mọ ẹ̀rọ àwọn èèyàn tí ń bà mí gan sí, àmọ́ mi wá fẹ́ ká sọ lọ sọ́nà ọbẹ̀ yẹn. Ẹ ìwọ rí èmi rè, Ọlọ́run máa ní bà wá lórúkọ jẹ́. Ẹ mo bẹ̀ ẹ́ torí tọ̀nà. Ẹ jẹ́ ká gbà pé ó rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká gbà pé ó rí bẹ́ẹ̀. Kí ni ká ṣe sí i? Àfi kò bò mí láṣìírí. Ẹ jẹ́ ká fi ṣòkú òkú òru torí tọ̀lọ́run. Díyelé mi, iye yòówù, iye yòówù tó fẹ́.
Ìwọ náà mọ̀ mo jíjẹ́ láàrin àwùjọ. Ọlọ́run ní bẹ́ẹ̀ lórúkọ jẹ́ o. Ọlọ́run jọ díyelé mi.
Kí n díyelé yín? Kò dìgbà tí má di ilé yín kí n tó ràn yín lọ́wọ́. Mo ṣetán àti ràn yín lọ́wọ́.
Ha! Èèyàn ni ẹ́, ojú mi tiẹ̀, ojú ni wo gbogbo tó bá ń fẹ́ láyé ẹ̀ báyìí lọ́nà máa máa ṣe fún ẹ. Yàtọ̀ sí yẹn ẹ̀wẹ̀, èmi náà yìí máa fẹ́ mí ìmoore hàn. Ìwọ ṣáà sọ fún mi jọ̀wọ́ ló lè wá bá mi lé kí n ṣètò fún ara mi lọ́wọ́ ara mi tí mo fẹ́ fún ẹ.
Ilé ọgbà náà ilé mi, màá máa yọjú sí lọ́gbà ìgbà tí jọba tán.
Ọgbà.
Ọgbà ẹ̀wọ̀n of course.
Ta ni ń lọ sọ́gbà ẹ̀wọ̀n? Bó ló fẹ́ ràn mí lọ́wọ́ ni ọlọ́wọ́ ẹ̀mí.
Kí ló ṣe yín náà? Ṣé torí mi ò tí bẹ̀rẹ̀ sí kó gbájú fún yín, kí bẹ̀rẹ̀ sí náà, kí bẹ̀rẹ̀ sí tọ́tọ̀ yín, kí n fọ́ ilé ẹ̀kọ́ fún yín lórí?
Sínétọ̀.
Ó yẹ kí n kọ́kọ́ mú iná, kí n kọ́ tọ́jú ẹ bẹ́ẹ̀, kí n nà yín bíi kírímínà, kí ṣètò wá sọ fún àwọn ìsìn kọ́ tọ́jọ́ ẹ. Ó dà bó o mọ gráfìtì nǹkan tó ṣe ṣá. Wọ́n apààyàn lásán lásán. Apààyàn lásán lásán.
Inú burúkú ò ní bí.
Nǹkan tí ìfẹ́ sọ ni pé o máa fi ojú balẹ̀ ẹjọ́.
Má jẹ́ lọ ilé ẹjọ́.
Àjànàkú ó di dandan kó fojú balẹ̀ ẹjọ́ tó rọ́ dànù pọ́nbélé ni.
Lọ lọ́pẹ́, èmi máa lọ lọ́pẹ́ o.
Lọ́pẹ́. Lọ́pẹ́ o. Bá mọ́ mi kọrin mà.
Ẹ wá wòrè bàbá láyé mi. Ah! Samuel, mo dúpẹ́.
Mọ́mì, ẹ̀wẹ́ kó rere mà.
Ah, Olúwa ṣeun, Jésù ṣeun. Ah, mo sọ náà, mo lọ́mọ mi ò kì í ṣe oníjàgídíjàgan, ọmọ mi ò lè pààyàn. Bàbá ẹ̀ onísùúrù ni kí bàbá ẹ̀ tó kú. Tí wọ́n bá sọ pé kó dúró sí láì ló máa dúró sí. Ọmọ mi ò lè dáyán pa dípò máa pààyàn, mo sọ bẹ́ẹ̀.
Ẹ wo, ẹ kú oríire o, because èèyàn tó lọ sí ìlú yẹn, ó dàbí ajá tó wọlé tẹkùn ni, dandan ló máa fẹ́ jẹ rẹ̀. Àmọ́ àdúgbò ẹgbẹ́ ọlọ́ba Amú Samuel padà wá sínú ilé, àmọ́ ẹ kú oríire mà.
Jésù ṣeun.
Ẹ wò mọ́mí, oríire la ní Samo ó ti yẹ ọ̀dẹ̀ Yaruka kálọ̀ gégò gégò ó
Ọ̀rẹ́ mi.
Ah,
ti yẹ káfí dúpẹ́ lọ́wọ́ náà.
ẹ má gègò, ẹ má gègò. Ṣọ́ọ̀ṣì ní káyà ká lọ, ṣọ́ọ̀ṣì ní káyà ká lọ dúpẹ́. Wo Samuel, àwọn ọ̀rẹ́ yìí gbìyànjú o. Tí bá sọ pé ṣọ́ọ̀ṣì yá, ó yá wọn ni. Tí bá sọ pé ṣòòrù yá, ó yá ni. Kódà àwọn gangan náà wọ́n dúró lórí ọ̀rọ̀ ẹ̀.
Wọ́n gbìyànjú.
Yes sir.
Ọ̀rẹ́ mo láàbù fún ẹ ilẹ̀ ilẹ̀, mo láàbù fún àwọn ẹ̀yà mi ilẹ̀
Wọ́n.
Ṣe
ọ̀gẹ̀